Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe comment nípa nǹkan mo ti ń rí oríṣiríṣi comment nípa nǹkan tí Portable sọ. Portable, hey, thank you, Lukman Ọláyínká, thank you for the rose. Mo ti gbọ́ response oríṣiríṣi. Why tí Portable ṣe máa sọ bẹ́ẹ̀? Portable lẹ́kọ̀ọ́. Àwọn kan ń bú Àṣàbí pé why tó ṣe máa sọ bẹ́ẹ̀, why tó ṣe máa grant interview. Ẹ jẹ́ ká ṣàlàyé nǹkan kan fúnra wa, ẹ jẹ́ ká yànnà náà ọ̀rọ̀ fúnra wa. Ṣe rí, ẹ kàn bú Portable ni, ẹ kàn bú Portable ni. Portable, gbogbo alamorú èèyàn tó jẹ́. Tó bá fẹ́ mọ àwọn tí ò kì í parọ́, onígbó ò kì í parọ́, ọlọ́tí ò kì í parọ́. Tó bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu ọlọ́tí, jẹ́ kó mọtí kó yó, wàá gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Tó bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu onígbó, jẹ́ kó fa nǹkan ẹ̀, wàá gbọ́. Kò sí àṣírí tó fi lé onígbó àbí ọlọ́tí lọ́wọ́. Ọjọ́ tán bá ti há iná máa ṣe. Gbogbo yín tẹ̀ sọ wípé why tí Portable ṣe sọ̀rọ̀, gbogbo wa la ti mọ irú ẹ̀dá tí Portable jẹ́, bọ́ mo kàn fẹ́ kó yí ẹ gẹ́gẹ́ bí obìnrin ni. Tí o bá wà ní ipò Àṣàbí tó ń tan rẹ, tó ń pè rẹ ní second wife, wọn ṣe nǹkan kan lé ẹ lórí. Káàtì ẹ̀ nípò o ti bí 10, o ti bí márùn sílé ọkọ, o bá jẹ́ ìyàwó àkọ́kọ́, wọn sanwó orí ẹ. Èrò ọkàn ọkọ ẹ sí ẹ ní Portable sọ ní gbangba yẹn. Ṣé mo pé mò ń bá yín sọ ẹni mò ń ṣèmọ̀ àwọn obìnrin tí wọ́n torí tó jẹ́ condition ni ò jẹ́ kán sanwó orí wọn tó fi fẹ́ ọkọ, pé why tí mo ṣe ń ṣèmù wọn. Ẹ jẹ́ n ṣàlàyé nǹkan kan fún yín. Nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ọmọ tí wọ́n bá bí láì san nǹkan owó orí àbí láì ṣèyàwó, ọmọ àlè ni. Nínú ẹ̀sìn Islam, ọmọ tán bá bí láì tí ì sanwó, in fact oyún tán bá ní láì tí ì sanwó sàdàkí, ó ti lóyún kán tó lọ ṣe nǹkan orí ẹ̀, ọmọ irú ọmọ bẹ́ẹ̀, ọmọ àlè ni. Nílẹ̀ Yorùbá, ọmọ tí wọn bá lọ tọrọ tó bá gboyún, ọmọ àlè ni. Òun ni mo ṣe máa ń sọ̀rọ̀ kan, màá ní mo gboyún. Ọ̀tọ̀ ni pé o gboyún, ọ̀tọ̀ ni wípé wọ́n fún ẹ lóyún. Ọkọ ẹ ti fẹ́ ẹ tán, ọkọ ẹ ti fẹ́ ẹ tán, ó wá kọ̀ ẹ́ sílẹ̀, ìyẹn yàtọ̀. Ṣùgbọ́n o gboyún ni wípé o bá ti 50, o bá ti 40, tí wọn bá ti ṣe nǹkan orí ẹsẹ̀, o gboyún ni. Bí Àṣàbí ṣe gboyún, ó gboyún ni. Ṣé rí, ẹ̀yin obìnrin lẹ set priority yín right. Ẹ̀yin lẹ ń wá wedding. Ń tẹ̀yin obìnrin máa wà ní wedding aláriwo, kan máṣọ, kan mú gèlè, kan mú gèlè, kan ṣe kinní kan, kẹ gba canopy, kẹ pe Sunny Adé, kẹ pe Òbí, kí Simi wá kọrin, k'Adékúnlé àti Davido kí wọ́n kọrin fún yín. Irú wedding ẹ̀. And those are just party, those are just ceremony. Ìgbéyàwó gangan ní ìgbéyàwó gangan tó wà recognizable, èèyàn mẹ́rin péré lè ṣe nínú pálọ̀ bàbá ẹ̀. Ohun tó ti ṣe pàtàkì ni owó orí yẹn. Àwọn Yorùbá kan ti ń sọ àṣà wọn nù, tó jẹ́ wípé wọ́n á wá mú owó orí. Èló gan là ń gbà gẹ́gẹ́ bí Yorùbá? Ìgbà míì 2,500, 1,500, ìgbà míì a rí family tó jẹ́ ₦250. Ṣe rí ₦250, bó ṣe kéré tó yẹn, tó ṣe jẹ́ ridiculous amount yẹn, òun ló ó ra iyì fún obìnrin ní ilé ọkọ. Kí ọkọ tó fẹ́ kó máa ṣe transfer sí àwọn òbí ẹ 50,000 lọ́sọ̀ọ̀sẹ̀, kó máa fún wọn ní 1 million lóṣooṣù kan fi máa jẹun, tí ò bá tí ì san 1,500, ₦1,800 owó orí ẹ yẹn, kì í ṣe wípé kó pé kó ní màmá bàbá ó ní bá ṣe ń ṣe o. Torí ẹ máa tútù, ẹ máa lọ twist ẹ̀ ń sìn. Ó ní bá ṣe ń ṣe, kì í ṣe pé kọ́kànlé sọ pé owó orí ọmọ. Ó máa jókòó pẹ̀lú ẹlẹ́rìí, ó máa jókòó pẹ̀lú ẹbí tiẹ̀, ẹbí tiwọn, wọ́n á mọra wọn báyìí. Owó orí ọmọ yín rèé. Tí nínú Islam, obìnrin fúnra ẹ̀ ló máa ń tẹ́wọ́ gbà, tá tẹ́wọ́ gba owó sàdákì ẹ̀.
Ní ilẹ̀ Yorùbá, bàbá ọmọ ló máa ń gbà á. Àwọn Yorùbá ti ń ṣe mistake kan báyìí. Mi ì mọ àṣà rádaràda, àṣà òṣì. Bàbá tèmi gba tèmi. Bàbá tèmi máa ń sọ ní àlòun á gbà á. Owó tó fún bàbá, owó tó bá fún yín ní orí ọmọ yín gẹ́gẹ́ bí owó ẹ̀ tún dá padà, ẹ̀ lẹ́ẹ̀ta ọmọ. Ẹ dúró ná, èló náà fẹ́ fún yín tó fẹ́ ra odidi ọmọ lọ́wọ́ yín? Àwọn Ìgbò tó ń gba millions of naira gan, wọn sọ wípé wọ́n ta ọmọ ni. Kò sí, wọ́n ní olówó òrọ́mọra. Kò sí oye tó fẹ́ fún yín gẹ́gẹ́ bí orí owó orí tó tó ìtọ́jú àti bíbí àti ẹ̀jẹ̀ tí ẹ dà lé ọmọ yín lórí. Ẹ wá lẹ́ẹ̀ta ọmọ. Ṣé ₦500, ṣé ₦600, 1,500 ni wọ́n fi ń ra ọmọ lọ́wọ́ yín ni? Ìyẹn bẹ́ẹ̀. So ọkọ ẹ̀ ìbá ra mọ́tò fún bàbá àti ìyá ẹ̀, kó kọ́lé aláràbarà fún bàbá àti ìyá ẹ̀, tí ò bá tí kó àwọn èèyàn ẹ̀ lọ, wọn bá jẹ́ méjì àbí mẹ́ta péré láti ilé wọn sẹ́, kí wọ́n wọ pálọ̀ bàbá ẹ̀, kí wọ́n sọ wípé ọmọ wa lórí òdòdó kan nílé yín tó fẹ́ já. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tí Déwálé Àyùbá sọ ní ìyálé eléyìí ẹ̀wẹ̀ so, gbálé eléyìí ẹ̀wẹ̀ so, òdòdó kan ń bẹ lágbàlá tá a fẹ́ já, ọmọdé yìí dára púpọ̀, á fi ṣaya, òpèké yìí dára púpọ̀, ó dára nílé, baálé eléyìí ẹ̀wẹ̀ so. Tí wọn bá tí kanlẹ̀kùn lé yín kan ní ẹ̀wẹ̀ so, ẹ̀lẹ́ńbẹ̀ ń wo ìpẹ̀lẹ́ níbẹ̀ ni o, kọ́ kí yín kọ́ ní a fẹ́ tọrọ ọmọ yín, ọmọ wa rí ọmọ yín, ó sọ wípé òun fẹ́ràn ẹ̀, òun fẹ́ fi ṣaya. Tí ò bá tí sírù nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ bá wọn bá ra private jet fún bàbá àti ìyá ẹ, ìyàwó sàárà, ìyàwó gbàǹjo ni ẹ. Set àwọn kò gbowó kò gbòbì ni ẹ. Àwọn churches kan, mo mọ ti CAC, bí tí mi bá mọ ti anywhere, mo mọ church CAC, Christ Apostolic Church. Kó tó lè joyè ní church àbí kó tó lè joyè òṣìṣẹ́ ní church, wọ́n á ní kẹ́ ẹ lọ ṣe marriage correction. What is marriage correction? Wọ́n á ní kí àwọn òbí, kí ọkọ ẹ, ò bá ti bí 20, kó ti bí 30, wọ́n á ní kó lọ padà tọrọ ẹ lọ́wọ́ àwọn òbí ẹ. Wọ́n á ní tí ò bá ti ṣe, wọ́n á ní kò lè joyè nínú ìjọ, kò lè jẹ́ òṣìṣẹ́ ìjọ. So gbogbo eléyìí tẹ́ ẹ wá máa ń sọ, ó ní màá kan, ó dẹ̀ dùn mí pé mo ti block máa yẹn. Ó ní màá kan tí mo lálí ní abẹ́ péjì mi, ó ní ìyàwó òun ló introduce òun sí mi, òun sí péjì mi. Ó ní mò ń ṣèmọ̀ àwọn obìnrin tí wọ́n fẹ́ ọkọ wọn pẹ̀lú understanding. Obìnrin òun fẹ́ ọkùnrin pẹ̀lú understanding dé ibi owó orí. Ó ń ṣe good girlfriend débi owó orí. Tí o bá ti lọ lóyún, tó o dẹ̀ kẹ́rù, tó o gbalé ọkọ lọ, ìyàwó oní pọtí, ìyàwó oní nylon bag náà ń perú yín. Ìyàwó oní pọtimọ́tò náà ń polo. Bẹ́ẹ̀ ti lọ náà lẹ́ẹ̀tì bọ̀. Mi ì fẹ́ mọ bọ́kọ ẹ ṣe jẹ́ millionaire tó, mi ì fẹ́ mọ ipò tó wà. Do not, má pe kinní kan ní kinní kan fún wa, má pe àfin ní òyìnbó fún wa. Ìyàwó sàárà ni ẹ. Ìwọ ṣẹ̀ṣẹ̀ ń jàjà wípé ìyàwó ẹ, marriage tó o ti ṣe láwìn, tó o ti tara ẹ lọ́pọ̀, tó o ti desperate láti ìgbà yẹn. Kí ló dẹ̀ máa ń ṣe yín? Ẹ ti lọ lé oníwòlíì, wọ́n ní ọjọ́ ọ̀la ẹ̀ dáa. Ah, ẹ̀yin obìnrin wọ̀nyí, oh my God! Ẹ ti lọ lé wòlíì, wọ́n ti bá yín wo àkọsẹ̀jayé ẹ̀ kó máa lówó. Ẹ ti lọ lé aláàfáà, wọ́n ti wo àkọsẹ̀jayé ẹ̀ wípé oníògùn ọmọ ni, wípé ó máa di millionaire lọ́jọ́ iwájú. Ó wá rí i pé kò fẹ́ gbórí dúró, sáré lóyún fún ohun tó ń ṣe yín nìyẹn. Yín obìnrin wọ̀nyí, ẹ̀sìn sí à, ẹ̀sìn sí à. Ohun tó ń ṣe yín nìyẹn. Ẹ fẹ́ mọ̀ bóyá wà ẹ̀ dáa, ẹ fẹ́ mọ̀ bóyá oníbẹ̀rù Ọlọ́run, ẹ fẹ́ mọ̀ bóyá èèyàn dáadáa ni, ẹ fẹ́ mọ̀ ìbágbépọ̀ bàbá àti ìyá ẹ̀, ẹ fẹ́ mọ̀ bóyá ẹni tó máa ń lu obìnrin ni. Nígbà tí wòlíì àbí aláàfáà yín bá ti wà kọsẹ̀jáyé ẹ̀ tán, bá ti sọ wípé ó máa lówó lọ́jọ́ iwájú, nígbà tó bá ti wà kọsẹ̀jáyé ẹ̀ tán, bá ti ní olókìkí ni, nígbà tó ẹ bá ti calculate pé, ah, ó ti ríṣẹ́ sí multi million dollar company, jẹ́ kí n tètè fẹ́ kẹ́lòmíì tó fẹ́.
Nígbà tẹ́ bá ti wò wípé èmi àti lágbájá ló jọ ń fẹ́, lady tó ń fẹ́ yín, ó dàbẹ́ pé ó love ẹ̀ jù mí lọ, jẹ́ kí n tètè lóyún fún. Tí n bá lóyún fún, lady yẹn á fi lẹ̀ fún mi. Ó nǹkan tó ń ṣẹlẹ̀ ní obìnrin ni mí, obìnrin ni yín, àjọ mọ́ra wa. Ẹ̀yin tẹ́ máa sọ wípé ẹ why are you always attacking women? Nítorí pé mo mọ̀ wá, mo mọ̀ ronú wa, mo mọ̀ èké wa, alárekérekè ló pọ̀ jù nínú wa. Nígbà tá a bá ṣe èèmọ̀ tán, àwa máa sunkún pé èèmọ̀ ṣe wá. Even lọ́kàn ara wa, ṣé foundation marriage wa ṣó ẹ, ọkọ mi ò ṣe dáadáa sí mi, ọkọ mi ò ṣe. The foundation of your marriage, are you sure it's not even based on deceit? Gbogbo yẹ bọ́ síta. Excuse me. The foundation of your marriage, ìdí tó o fi fẹ́, ṣé kìí ṣe fún selfish reason and selfish purpose? Ẹ yé tanra yín, ẹ yé tanra yín. Ẹni tó fẹ́ nítorí pé bàbá ẹ̀ ní mọ́tò, olówó ni bàbá ẹ̀, tó ti believe pé ó máa lówó, nígbà tó dọdún kiri, ọdún kejì, tó wá realize, tó tí reality wá dọ̀nà yìí wípé bàbá ẹ̀ lówó kò mean pé kó lówó, pé bàbá ẹ̀ lówó kò mean pé ó máa wà hard working, wàá bẹ̀rẹ̀ sí ní gbógun tì, wàá ní is a useless man, ìṣèkiri kan kiri, ìfẹ́ àwádìí ìkórira, wàá máa rojú ẹ̀ kiri. That is it. Most of you, expectation yín nínú marriage kò meet reality yín ni. Ìdí nìyẹn tẹ́ ẹ fi kórìíra ọkọ yín. Most of you hate your husband because the foundation is faulty, because the foundation is not even sincere. Ẹjọ́ kakú ni òun fẹ́ nítorí beauty, ìwọ fẹ́ nítorí pé wọ́n ti sọ fẹ́ wípé olówó ni. So ẹgbẹ́ ti Portable jùlẹ̀. Portable ó represent àwọn ọkùnrin. Portable ó represent the mind àwọn ọkùnrin, ọkàn wọn tí wọ́n ní sí ẹ àsìwọ́ tó lọ gbóyún, tó lóyún fún, tó rò wípé nítorí tó bá lóyún fún, ó máa léyàwó ilé ẹ̀ lọ, tó wá pèrè ní second wife. Nǹkan rò ni wọ́n sọ yẹn, nǹkan tó wà lọ́kàn ọkùnrin. Tí ọkùnrin bá value ẹ, á tọrọ owó. Ṣé ẹ rí ọkùnrin tó jẹ́ pé ìyàwó ẹ̀ ò bímọ, tó dẹ̀ ti fẹ́ra for over 20, 30, 40 years, tó dẹ̀ jọ wà? Ẹ rí tó máa sí gbogbo ẹbí máa sọ wípé obìnrin yóò bímọ, fílẹ̀, á dẹ̀ dúró tì, á dẹ̀ tún lọ fẹ́ obìnrin míì síbẹ̀. Obìnrin míì tó bá fẹ́, tó bá bímọ fún, tíyẹn ò bá fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, á lè nítorí first wife, á lòun fi ìyàwó òun bá òun ṣeré. Ọkùnrin mẹni tán fẹ́, ọmọ òde ọkùnrin mọ́lẹ̀, ọmọ eré ṣe. Tó bá wù ẹ́, kó mú orí, kó gbé sísàlẹ̀, kó wá kẹ́sẹ̀ méjèèjì sókè, kó wá sọ̀rọ̀ ẹ di chimpanzee, kó lóo gùdù lórí bẹ́ẹ̀dì, kó mú ọkùnrin mọ́lẹ̀. Tí wọn ò bá fẹ́ràn ẹ, wọn ò fẹ́ràn ẹ. Wọ́n dẹ̀ mọ̀ tó bá jẹ́ wípé calculation ló fi fẹ́ wọn, wọ́n mọ̀. Akínbùlú Àjàní Abọ́sẹ̀dé, how can I talk to you private? I'm coming to talk about that. Torí ọ̀rọ̀ let me talk to you private, let me talk to you private, kò fẹ́ kò jẹ́ kémi gan ní live tèmi mọ́. So ó ti ní àwọn mẹ́yọ̀ kan tá a ti take, máa announce ẹ̀ kí n tó lọ. So ẹ̀kọ́ ni kẹ́lẹ́ jẹ́ fún gbogbo yín, ẹ má tara yín lọ́pọ̀. Àṣàbí better ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Ṣèbí wọ́n kọ́ Àṣàbí báyìí, ṣòbó lọ school, jáde, tó gbọ́ gbọ́n certificate ẹ̀ pẹ́pẹ́pẹ́, ṣèbá ríṣẹ́. Àṣàbí ló sọ̀rọ̀ ọlọ́pọlọ nípa coping mechanism ẹ̀. Onítọ́kọ̀ ń bá ti dé, òun ti mọ̀ pé tóun ni. Ó lọ́pọlọ ju ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ̀ níṣẹ́, ẹ̀ lábọ̀, alábọ̀dọ́ ni yín, kò sí nǹkan kan tá a ṣe. Ó sì better ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Bẹ́ẹ̀ ni, ẹ má wulẹ̀ bu. The only ẹ̀bi tí Àṣàbí jẹ ni wípé ó tara ẹ̀ lọ́pọ̀, ó ta wúrà ẹ̀ fún ẹni tí ò mọ yìí ẹ̀. Àwọn tó bá dẹ̀ rẹ́rìn náà nínú àwọn ìyàwó Portable kan máa rẹ́rìn, àfàìlátì rẹ̀ bọ̀ tí wọn náà, ọjọ́ tó bá máa dọ̀tí wọn, ojú wa ló máa ṣe. Ó di obìnrin bíi mẹ́ta báyìí tí Portable ti dọ̀tí. Ẹni tó kọ́kọ́ fẹ́ gan when he was nobody, ó dọ̀tí ẹ̀ ń bí.
Ó dọ̀tí ẹ̀ ń bí. Ìkan ló pariwo pa tó ní Koko Zaria ń bá sùn, tó yẹ̀yẹ́ ojú abẹ́ tí yẹn fi bímọ fún, tó yẹ̀yẹ́ ń bí ìbí la wà. So tàṣàbí kọ́ là kọ́kọ́, tàṣàbí dẹ̀ kọ́ ló máa last. Nǹkan tó kàn ṣe mí lá ní ẹ, ohun tó ṣe mí láàánú fún Àṣàbí ni wípé kò jẹ́ kó rí jà òun gbè. Ọlọ́run, ohun tó ṣe mí láàánú ni wípé Àṣàbí ò jẹ́ kán rí jà òun gbè, kò farabalẹ̀. Mo ṣúọ̀ nígbà tí Portable ń lọ lé wọn tó ń tòsí Àṣàbí, torí Àṣàbí as a fine girl, tí Àṣàbí bá ti farabalẹ̀, tó bá ní, "Portable, mo fẹ́ kí o ṣe nǹkan orí mi, mo fẹ́ kó o fẹ́ mi bí wọ́n ṣe ń fẹ́ ọmọ gidi," á fẹ́, á fẹ́, nítorí lásìkò yẹn ó desperate. Ṣùgbọ́n Àṣàbí ti dára ẹ̀ lọ́pọ̀, so á lè bàjá bó ṣe gbé rẹ̀ lẹ̀ náà ṣe bá gbé. So listen to me, ìwọ fún rẹ, ẹ̀kọ́ wo ló ń kọ́ ọmọ tiẹ̀? Ìwọ ló fẹ́ ṣe wedding tó láriwo, èèyàn 10, èèyàn 6 tí tó ṣe wedding ní pálọ̀ yín, kán mu Coke, kan jẹ biscuit, kan ṣàsanwó orí. Gbogbo iṣu 10, 20 iṣu, bẹ́ẹ̀ iṣu 20, kìnnìkan kìnnìkan, àràkún laṣọ gbági. The best thing, the most important thing is owó àná yẹn, sàdáàkì yẹn, kán dẹ̀ dọ̀bálẹ̀ kí wọ́n sọ wípé wọ́n tọrọ ẹ fẹ́. That is it. So ẹ fi Portable lẹ̀, kó má fẹ́ Àṣàbí mọ́ lẹ́ni. Àṣàbí ṣeé ṣe kó fẹ́ ẹni tó better Portable. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Kí tó bá jẹ́ èmi ni o, mi àwọn ohun tí yùgì nínú Islam, ohun tí Portable wá sọ yìí, tó sọ yìí, á sanwó orí mi kó tó di wípé á tún gáyà mi, màá tún lóyún mi fún. Ṣùgbọ́n ibi tó ti yẹ kẹ́ ẹ kọ̀yà, ẹ kì í kọ́. All goes ni. Nígbà tó bá ti lówó, gbogbo ẹ̀yin set ẹ fẹ́ kọ́kọ́ yín fún yín ní diseases ni. Gbogbo yín, ojú yín ni Chioma. Lẹ́yìn ìgbà tí kọ́nà jọ ogun tó ti ṣẹ́ kó má gbérí nínú ilé Davido mọ́, lẹ́yìn ìgbà tí ọmọ Chioma kú ni Davido ṣẹ̀ṣẹ̀ lọ fún lady kan lóyún. Ìlú wo ni kí lady yẹn, tí lady yẹn gba íńtánẹ́ẹ̀tì kankankan? Ǹjẹ́ Chioma ṣe bẹ́ẹ̀ ni pé òun gbọ́? Ǹjẹ́ Chioma jà wípé ó máa fún òun ní diseases? Bẹ́ẹ̀ náà ni a ní ìdìbìà àwọn ìyàwó ọ̀ni, bẹ́ẹ̀ náà ni. Do you understand? Ṣùgbọ́n àwọn tèmi mọ̀ tí mo mọ̀ wípé wọ́n ṣe ìyàwó kejì ni àwọn tí wọ́n lọ fẹ́, tí ì ṣe wípé ńgbà tó gboyún tán, olóyún fọ́kọ ọlọ́kọ tán náà ṣe wàá ń pè ẹ́ níyàwó kejì nínú ẹ̀ẹ́dùn. Ò ní ò ń ṣe ìyàwó kejì, ó kàn wá ba ilé yẹn jẹ́ ni. Tó bá yẹ pé olóyún fọ́kọ ọlọ́kọ, ó wá ń pè rẹ níyàwó kejì, lọ wábi jókòó sí, ó lè ní ẹ́. Ó kàn ìwọ, ẹ̀yin gangan náà pè ní àjọkọgbé, ẹ̀yin gangan náà pè ní dalérú dalérú. Ìyálé tó bá gbarú yín gẹ́gẹ́ bí ìyàwó kò mọ right ẹ̀ ni. Ìyálé ní right láti sọ wípé òun ò gbà ẹ́ ní bí ìyàwó, tó bá yẹ pé ṣe ló lóyún fún ọkọ ẹ̀. Kí là ń bá kiri? Kí là ń bá kiri? Kí là ń bá kiri? Ẹ̀kọ́ ọgbọ́n lára ọ̀pọ̀tọ́. Nínú ọ̀rọ̀ púpọ̀, a lè ṣe ká má rí ẹ̀ṣẹ̀ ń bẹ. Èyí tí mo sọ yìí, wò ó, gbogbo àmọ̀ràn tí mo sọ yìí kọ́ ló wà applicable sí gbogbo sí ẹ. Wàá wá ṣá èyí tí ò bá bẹ́ ẹ wí, wàá dànù. Èyí tó bá bẹ́ ẹ wí, wàá ṣá, wàá ṣá, wàá mú ṣọgbọ́n. Èyí tí ò wúlò fún ẹ, wàá kó dànù. Kì í ṣe gbogbo ohun tí mo sọ ló máa wà applicable sí ẹ, ṣùgbọ́n wàá bó ṣe máa gbọ́ àmọ̀ràn nìyẹn. Wàá ṣá, wàá ṣá, wàá ṣá, wàá ṣá, wàá mú ọgbọ́n ọlọ́gbọ́n jẹ́ kán pàgbà ní wèrè. That is it. Kọ́lọ̀ wà pẹ̀lú gbogbo wa, kójú má tì wá. Biggie Bam for Biggie Bam for, thank you. Mo dẹ̀ fẹ́ sọ ìdáhùn sí ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ẹ̀yin pé ẹ̀ ń pè mí pé mi ò dáhùn, pé ẹ send message sí mi pé mi ò dáhùn. Hey, ẹ wò ó, ó wá ti di pé mi ìfẹ́ ní life mọ́. Ó ti di torútorú náà fi wá ń pè mí. Annie, Annie Zanzi, Anizansi, thank you very much. Ó ti wá di pé mi ìfẹ́ ní life mọ́. A ti wá devise ọ̀nà kan. A níbì kan tí wọ́n pè ní solution room lórí platform wa. Solution room is collection of pastors, àfá, ìyálé, ìyálé tó gba ìyàwó tó dẹ̀ gbà fún Ọlọ́run, ìyàwó tí ó jẹ́ wípé òun nìkan lọ́kọ ẹ̀ fẹ́, ṣùgbọ́n tó mọ̀ wípé tí ìyálé tán bá fẹ́ lé òun lénìí, òun máa gbà, àti àwọn eléyìí tó sọ wípé ọkọ mi ò lè fẹ́ ìyàwó lé mi. Gbogbo wa tá a ti ní experience, àtẹni tó ti divorce rí kó tó remarry, àwa bíi that, we are just 20 in that group, full of experience àti ìbẹ̀rù Ọlọ́run. Ìyàtọ̀ tí ó wà nínú platform, nínú solution room, ni wípé láàrin àwa àti Oríyọmí ni wípé tí Oríyọmí orí ayélujára ni, àwa inú platform yẹn la máa invite ẹ wá tó bá ti ní onídìí counsel. A ti wá wò wípé mẹ́wàá láká ò lè gbọ́n tán, ibi tó bá kọjú sí mi ni màá fi dá. So a ti wá wò wípé tí èèyàn kan bá wá fún counseling, tó bá wá fún advice, á tì sínú solution room. Òfin tó wà ńbẹ̀ ni wípé o ò gbọ́dọ̀ parọ́, o ò gbọ́dọ̀ parọ́, torí àwọn kan wà ńbẹ̀ tó jẹ́ wọ́n ní ọgbọ́n. By the time tó bá bẹ̀rẹ̀ sí ní lọ ẹ nífun, tó ń béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ẹ, fúnra ẹ ló máa sá lọ, torí tó bá ń parọ́ nínú ìrírí nípa ìgbéyàwó àmọ́. Then you must be ready. Tó bá yẹ pé ẹjọ́ ìyàwó ẹ ló wá fi sùn àbí ẹjọ́ ọkọ ẹ ló wá fi sùn, o gbọ́dọ̀ ready láti jẹ́ ká pe ọkọ ẹ, ká béèrè tẹnu ẹ̀ náà, nítorí pé nǹkan tí solution room yẹn wà fún ni wípé a ṣetán láti tú yìgì, a fẹ́ so yìgì ni. Divorce should be the last thing. Tá a bá suggest a divorce, bóyá ẹ̀mí ẹ a rí wípé tá a bá ní kó o máa lọ, ẹ̀mí à á bọ́ sí i, àbí ó léwu fún àwọn ọmọ la tó máa ní kó o máa lọ. Ṣùgbọ́n tá a kọ́kọ́ máa ń wà ní àtúnṣe. Tó bá wá rojọ́, tó rojọ́, tó rojọ́, tá a bá wá ní ṣé o lè fún wa ní nọ́mbà ọkọ ẹ àbí ìyàwó ẹ ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, tó o bá ti ní rárá, wàá máa lọ ní àní. Àwọn bíi mélòó kan ti sá lọ nígbà tá a ní ẹ ọ̀nkú, ọ̀rọ̀ lẹ́sọ̀ọ́lẹ̀ yìí, ọ̀rọ̀ lẹ́sọ̀ọ́lẹ̀ yìí, àwa náà rí wípé àánú ìkúnlẹ̀ àbí amọ́ ṣe wá, ṣùgbọ́n ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ìyàwó yín. Ìkan lòun ń bọ̀, òun máa padà wá, ó sá lọ. Ìkan ní rárá, òun kàn fẹ́ gbà mọ̀ràn ní aláàlè fún ẹ lámọ̀ràn, nítorí gbogbo àmọ̀ràn tá a bá gbà ẹ́ níbí, ó máa dúró dè wá lọ́jọ́ àgbéǹde àlùkìyámọ̀, nítorí Báíbù sọ wípé wádìí ohun gbogbo dájú, kò di èyí tí ṣe òtítọ́ mú. Kùránì náà dẹ̀ sọ wípé kó o má gbọ́ ti ẹnu ẹnìkan, kó gbọ́ tẹnu ẹnì kejì. So tí ò bá ti gbà, má wulẹ̀ fi ọ̀rọ̀ lọ̀ wá. Àtúnṣe àwọn kan wà tá a dẹ̀ ìyẹ àti rí ìyàwó tó fẹ́ túká pátápátá tí Ọlọ́run dẹ̀ lò wá tá a so wọ́n pọ̀, tó jẹ́ wípé ọkọ gan tún wá sọ wípé òun fẹ́ kí ìyàwó darapọ̀ mọ́ pílátífọ́ọ̀mù wa tó sanwó, tó ní kó gbọ́ òjò, torí ọ̀rọ̀ tá à ń sọ ń bẹ̀, ohun tó yẹ kóbìnrin máa gbọ́ lójoojúmọ́ ni. Torí ẹ̀yin ọkùnrin, ẹ̀ ń ṣe mistake kan. Ẹ believe wípé ẹ mẹ́wàá láká ti sọ wípé káwọn ìyàwó wa fẹ́ràn wa, kán fẹ́ràn wa, kán fẹ́ràn wa, kán ṣe dáadáa sí wa. Ẹ wá rò wípé ẹ lè ro ẹjọ́ bẹ́ríbẹ́rí fún mi. Ẹ ìyàwó mi burú, ó lè rojọ́ pé ìyàwó ẹ burú fún mi kí n má gbọ́ tẹnu ìyàwó ẹ. Ó lè rojọ́ pọ́kọ ẹ burú fún mi kí n má gbọ́ tẹnu ọkọ ẹ. Mo bẹ̀rù àtúbọ̀tán. N tí mo bẹ̀rù jù láyé, àtúbọ̀tán ni. Mi ò ń dájọ́ àbòsí pé wọ́n ló dẹ̀ gbé ẹjọ́ wá, kò mí ìpó ò lè jẹ̀bi. Pé ìwọ ló gbẹ́jọ́ wá, kò mí ìpó ò lè jẹ̀bi, kò dẹ̀ mí ìpó ò lè jàre. But a máa ń ṣe ní ọ̀nà tó jẹ́ wípé a ní bú ọkọ lójú ìyàwó, a dẹ̀ ní bú ìyàwó lójú ọkọ. A ṣa ẹ̀bi oníkálukú fún separately ká tó pe àwọn méjèèjì wá sínú group, ká tó wá bá wọn parí ẹ̀. A ní dọ̀tí ẹ̀ lójú ìyàwó ẹ̀, a dẹ̀ ní dọ̀tí ẹ̀ lójú ọkọ ẹ̀, nítorí pé kinní kan la mọ̀ nípa ìgbéyàwó: ẹni bá fẹ́ kí ilé tò kì í dájọ́ àárín lọ́kọláya o. Ẹni bá ń dá ẹjọ́ àárín lọ́kọláya, Kò fẹ́ kí ilé wọn tò nìyẹn o. Wọ́n ń dà, wọ́n ń dà. Tó o bá tiẹ̀ máa da, o ò ní tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á.